Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Mo kí yín níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ṣe mọ̀ wípé kò sí ohun tó bò lábẹ́ ọ̀run? Bẹ́ẹ̀ ni, kò sí ohun tó bò lábẹ́ ọ̀run. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ti tún tú àṣírí àwọn agbésùmọ̀mí. Ká sọ pé àwọn agbésùmọ̀mí tí wọ́n lé nílẹ̀ Ghana, tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ mọ̀ wípé àwọn agbésùmọ̀mí tí wọ́n lé nílẹ̀ Ghana, àṣírí ibi tó wọlé sí nílẹ̀ Yorùbá, àṣírí wọn ti tú. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣírí wọn ti tú o. Kódà ibi tí wọ́n wọlé sí nílẹ̀ Yorùbá tí wọ́n ń gbé topic ṣe lẹ́sìn, àṣírí ibẹ̀ ti tú. Ṣé ẹ mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀, mo mú wá sórí ètò wípé àwọn agbésùmọ̀mí kan ti wọ ilẹ̀ Nàìjíríà tí àwọn Ghana lé wá sí orílẹ̀ bàbá wa. Náà àṣírí wọn ti wá tú. Ṣé ẹ mọ̀ wípé ibi tí wọ́n ti tẹ̀dó sínsìn, ilẹ̀ Kwara ni. Bẹ́ẹ̀ ni o, Ìgbómìnà ní Àjàṣẹ́. Ṣé ẹ mọ̀ wípé ìyẹn ní ìlú Àjàṣẹ́ Ìpó, ibẹ̀ gangan gan ni wọ́n tẹ̀dó sí ní Ìgbómìnà, ibẹ̀ ni wọ́n tẹ̀dó sí, ìyẹn nílẹ̀ Kwara. Lájàṣẹ́ Ìpó, ibẹ̀ ni wọ́n fi ṣe lé. Ṣé ẹ rí wípé ìjáfara ti léwu? Ìjáfara ti léwu o. A ò gbọ́dọ̀ finá sí orí òrùlé ká fi sùn. Bẹ́ẹ̀ ni, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú bọ́lá ṣe ràn wá lọ́wọ́ táṣìírí wọn tú yìí, a ní láti tètè flush wọn out. Bẹ́ẹ̀ ni o, a nílò láti tètè yà wọ́n bọ́ta, ká lé wọn bọ́ta, nítorí àlejò ọ̀ràn lélẹ́yìí. Tẹ́lẹ̀ mọ̀ pé bálejò ọ̀ràn bá délẹ̀ ẹni bíi kó bàjẹ́ ni. Ẹ wá mọ fọ́nẹ́sì, wọ́n ti wá gba odidi àdúgbò. Láwọn wèrè tán lé wá láìpẹ́ láìpẹ́, wọ́n ti gba odidi àdúgbò débi pé ní Kwara, ní Ìgbómìnà, wọ́n ti díbè pa, wọ́n ti gbalẹ̀, ayé ti gbà wọ́n, wọ́n ti bẹ̀rẹ̀ gẹ̀dígẹ̀ lẹ́nu jọ̀wọ́ sí jọ̀wọ́. Àbáwọn wèrè tó jẹ́ wípé wọn ò ríbi lọ. Náà tá a ti rí wọn báyìí, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ dákun, gómìnà ilẹ̀ Kwara, à gbé bọ́dì, nítorí ẹ ní láti tètè tú gbogbo ọba pátápátá, ẹ ní láti tètè wá nǹkan ṣe sí i kí sòbíà tó dégbò àti ké sólùkànbẹ yín báyìí o, torí a ò tún lè fi ojú wa sílẹ̀ kí tàlùbọ́ tún kò wọ́. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà lọ ṣe mú àwọn bókobòko wọlé tí wọ́n fi lọ tẹ̀dó sínú igbó Sambisa? Now àwọn wèrè yìí ò tún wá ríbi tẹ̀dó sí, ó wá jẹ́ ilẹ̀ Yorùbá. Wọn ò ríbi tẹ̀dó sí, ó wá jẹ́ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ilẹ̀ Kwara ni wọ́n wá tẹ̀dó sí. A ní láti kíyèsára o. Bẹ́ẹ̀ ni bódẹ̀ ṣe wá wà yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn Ìgbómìnà náà ti ń sá kúrò nílùú yẹn nígbà tó ti rálejò ọ̀nà tọ́dẹ̀ mọrú iṣẹ́ láabi wọn. Ní ẹnujọ́ mẹ́ta yìí ló pariwo ọba Ìgbómìnà pé kó tètè wá nǹkan ṣe, nítorí àwọn àlejò ọ̀ràn tí ń wọlé Yorùbá. Àṣà tọ̀dọ̀ wọn ni, àtọ̀dọ̀ wọn ni. Èmi dẹ̀ mọ̀ pé kò sí bírú ẹ̀ ṣe fẹ́ ṣẹlẹ̀ nílùú tí odidi ọba aládé ilẹ̀ Ìgbómìnà ò ní mọ̀. Dájúdájú wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí o, nítorí àwọn arábí yóò ń ṣe èèyàn. Tí ẹ ò bá dẹ̀ gbàgbé, ṣẹ́rí Ìgbómìnà yìí, wọ́n ti kọ́kọ́ mọ̀rọ̀ wọn wá rí. Ibẹ̀ ni wọ́n ti pa ẹnìkan tí ń jẹ́ Jagun. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé ikú ẹ̀ àfẹ́ ti gbogbo àwọn ọba ilẹ̀ àgbègbè yẹn, tó fi dé pé gbogbo àwọn ọba ò lè jókòó kó fẹ̀dọ̀ lórí òró sùn nínú ààfin mọ́, tó ní kálukú ti di ìgbẹ́ àfẹ́wé, tó ní kálukú ti jápa. Now ibẹ̀ yẹn náà débi pé gbogbo àwọn orí adé wá skátà. Ṣé wọ́n sọ pé orí adé ò sùn ta ni? Orí adé kò fẹ́ kú, orí adé ò fẹ́ wàjà, orí adé ti jápa. Oníkálukú ti wá fọ̀ǹdàgbè, ó ti di ẹni orí yọ, ó di ìlú òkè òkun, ó di ìlú Ìlọrin, ó di ìlú Kwara, ó di ìlú Èkó, tóníkálukú wọn ń jápa lọ tí.
Tí wọn ò lè dúró, tó fi jẹ́ pé ọba Ìgbómìnà fi wá ń pariwo síta pé gbogbo àwọn orí adé ti fadé lẹ̀ tán. Ṣé wọ́n mọ pábánbárí ibẹ̀? Wọ́n ti wọ ìlú yẹn débi pé wọ́n ti gbàyè bẹ̀, wọ́n ti gbàyè bẹ̀ o. Ṣé wọ́n mọ tó tún wá fọ́nì jù? Ẹnu ijọ́ mẹ́ta yìí tí wọ́n dé yìí, wọ́n ti ṣiṣẹ́ láabi. Àwọn eléré ibú, wọ́n ti ṣiṣẹ́ láabi bẹ́ẹ̀. Wọ́n ti pa arákùnrin kan sínú oko. Kẹ́ ẹ lè mọ̀, wọ́n pa arákùnrin yìí sínú oko. Pípa tí wọ́n pa arákùnrin ló draw attention àwọn èèyàn wá síbẹ̀. Ikú arákùnrin tí wọ́n pa yìí, táwọn èèyàn ti pasẹ̀ dé inú oko yìí, ibẹ̀ ni wọ́n ti wá discover pé, ah, àwọn Fúlàní ti débi. Bó ṣe ní kó wọnú olú ìlú wípé kí wọ́n lọ wo ẹbí ẹni tó kú, kí wọ́n lè bá pa ẹ̀tù sí wọn nú, lọ́ bá rí i pé ìlú ti mọ́, lọ́ bá rí i pé ìlú ti dáwóró, àwọn Fúlàní ti take over. Ẹ wo, ṣé ti rídìí tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣé ti rídìí tá a fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún? Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, Yorùbá, ẹ dìde, Fúlàní fẹ́ gba ilẹ̀ wa o. Ẹ jẹ́ kí á lé àwọn Fúlàní lọ kúrò ní ilẹ̀ Yorùbá. Yorùbá Nation la fẹ́, no going back. Yorùbá Nation ló lè ṣe é. Kí àwọn àjàṣẹ́ ipò kí wọ́n lé wọn o, kí wọ́n lé wọn, kí ẹsẹ̀ wọn má balẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí gan tiẹ̀ ń bí mi nú, because kò ṣe gbogbo àwọn, ṣé gbogbo àwọn Ìgbómìnà yẹn náà ni wọ́n wá lé tán ni tí wọn ò wá lè dìde tiwọn? Ṣé lọ́rọ̀ yìí, ó gbà kí gbogbo wa dìde, kí á gbára wa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ni ó jẹ wá lógún. Yorùbá Nation is the only way to escape from this problem. Ṣé àwọn gómìnà àti àwọn adarí ilẹ̀ Yorùbá ṣọ́ fẹ́ sọ pé wọn ò gbọ́ ọ̀rọ̀ yìí ni? Kí ló dé tí wọ́n dákẹ́, tí wọn ò sọ̀rọ̀ lé e lórí? Bẹ́ẹ̀ ni o, àwọn olóṣèlú àti àwọn òun ni wọ́n. Ọ̀kan ló ní ṣé àwọn olóṣèlú àti àwọn adarí wọn mọ ohun tí wọ́n yẹ kó ṣe ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ tó fẹ́ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, tó fẹ́ ṣiṣẹ́ tó ríran, níṣẹ́ ló tún fúngun mọ́. Ọlọ́run Elédùmarè ló máa dá àwọn olóṣèlú àti àwọn ọba oníjẹkújẹ lẹ́jọ́ o lórí ọ̀rọ̀ yìí. Ṣé ẹ rí, Yorùbá Nation la fẹ́. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ o. La fi ń sọ pé a máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹ̀ tó bá láòní dé, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.